Àyànlọ́wọ́ ni pé tí àwọn bá play tán, àwọn máa ń bọ́ṣọ tán àti làágùn sí. Ó ní kò sọ pé mo máa ń bọ́ṣọ o, èèyàn kan ló ń jẹ́ mú a máa ń ó kó gba àwọn báàgì yẹn kó a máa ń bọ́ṣọ tá a bá fi ṣe tá a ti làágùn sí, a máa ń bọ́lẹ̀, àwọn ló máa ń kó lọ. Ọ̀rẹ́ statement yẹn mú ẹ̀rí wá, kì í ṣe èmi àwa, àmọ́ definitely ó mú ẹ̀rí wá to include all the band boys. Ẹgbẹ́ band boys yẹn wọ́n defend pé ṣé wọ́n máa ń bọ́ṣọ wọn àbí wọn ò bọ́.
Kẹ́ ẹ gbà mí lọ́wọ́ Wàsíù Àyìndé o, ẹ̀mí mi ò safe o, nǹkan kò gbọ́dọ̀ sọmọ mi, nǹkan kò gbọ́dọ̀ ṣe ìyàwó mi o.
Abedan ti béèrè àwọn ìbéèrè kan tó lágbára o, àwọn ìbéèrè kàyééfì lórí ọ̀rọ̀ tó ń lọ láàrin Kúnlé Ayànlọ́wọ́ onílù Wàsíù tẹ́lẹ̀ àti Wàsíù Ayinde K1 fúnra ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ yìí lágbára bẹ́ẹ̀ ni, nítorí pé Abedan ti ṣe ìpèníjà tó lágbára fún gbogbo àwọn ọmọ band Wàsíù Ayinde. Ṣe mọ̀ pé ńgbà tí Kúnlé Ayànlọ́wọ́ jáde ńgbà yẹn tó lóun ò gbé nǹkan rẹ̀ ṣe fún 32 years, òun ò kọ́lé, kò ń ṣèyẹn nìkan wípé wọ́n kó aṣọ àwọn aṣọ táwọn bá ti làágùn sí, táwọn ọmọ band bá ti play sí, wọ́n gbà á lọ́wọ́ àwọn pálí, àwọn pálí òun wà lọ́wọ́ Wàsíù Àyìndé bíi méjì bíi mẹ́ta. Gbogbo ọ̀rọ̀ yìí náà ni Abedan ti sọ̀rọ̀ lé lórí o. Ṣẹ́mi pé ńgbà yẹn tó jáde tó sọ àwọn ọ̀rọ̀ yẹn, àwọn ọmọ lẹ́yìn Wàsíù kọ̀ọ̀kan náà jáde. Lára wọn náà ni Ayọ̀ Jamiu tí ẹ máa gbọ́rọ̀ ẹ̀ nínú fọ́nrán yìí. Ta ni Ayọ̀ Jamiu? Báwo lọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́? Irú èèyàn wo ló jẹ́ sí Wàsíù Àyìndé? Kí ni nǹkan tó ṣe tí Abedan fi wá pè níjà, tó fi pé òun fúnra rẹ̀ níjà yẹn, Ayọ̀ Jamiu yìí àti àwọn ọmọlẹ́yìn Wàsíù, àwọn ọmọ band ẹ̀ tó ń lomele, tó ń lu gángan, tó ń lugbá, tó ń làwé, pé ẹ wo, tó bá dá yín lójú pé lóòótọ́ ni pé irọ́ ni Kúnlé Ayànlọ́wọ́ ń pa, ẹ̀yin náà ẹ jáde kẹ́ wá sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan, nítorí pé ọ̀rọ̀ Kúnlé Ayànlọ́wọ́ nípa ọ̀rọ̀ ilé, ẹ ti sọ̀rọ̀ lórí yẹn, àmọ́ àwọn nǹkan kan ṣẹ́kù tẹ́ ẹ̀ tí ì sọ̀rọ̀ lé lórí tó dàbí ẹni pé ẹ fẹ́ fi pamọ́. Ẹ wo ọ̀rọ̀ yìí lágbára, kódà ọ̀rọ̀ yìí débi pé kódà ọ̀rọ̀ yìí kan Musiliu Haruna Ìṣọ̀lá. Ẹ báwo ló ṣe kan Musiliu Haruna Ìṣọ̀lá? Àwọn ọ̀rọ̀ kan wà tí Kúnlé Ayànlọ́wọ́ sọ nígbà tó ṣe ìfọ̀rọ̀wérọ̀ tó jáde lórí fọ́nrán gbà yẹn, tó sọ nípa bí wọ́n ṣe ní káwọn lọ gbàdúrà kan, wọn ò bá àáfàá ń bẹ̀, wọn ò bá pásítọ̀ ń bẹ̀, ìgbà tán máa débẹ̀ babaláwo náà bá Kúnlé Ayànlọ́wọ́ lọ. Ẹ wo nǹkan kan ṣẹlẹ̀ tó fi di pé ọ̀rọ̀ yìí pàpà kan Musiliu Haruna Ìṣọ̀lá. Gbogbo ẹ̀ pátá náà ni Abedan ti sọ ọ́ nínú fọ́nrán yìí pé àfi kí Musiliu Haruna Ìṣọ̀lá gan jáde káwọn náà wá dá sọ̀rọ̀ yìí. Ibo lọ̀rọ̀ yìí dé dúró? Báwo ló ṣe jẹ́ gangan? Ta ló ń parọ́? Ta ló ń sòótọ́? Ó wá ní ọmọ Wàsíù Àyìndé kan tí wọ́n pè ní Ewosho. Ẹ wò nínú fọ́nrán yìí, ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Ewosho. Kí ló ṣẹlẹ̀ tí Ewosho gba visa tí ò ráyè lo visa ẹ̀? Báwo ni visa ẹ̀ ṣe dọ́wọ́ Wàsíù Àyìndé, gẹ́gẹ́ bí Abedan ṣe sọ nínú fọ́nrán yìí? Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, ó gbẹnu tán. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ọ̀rọ̀ yìí lágbára o. Ẹ lóòótọ́ Wàsíù Àyìndé ti jáde láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pálí àtàwọn ohun tí àwọn ọmọ ẹgbẹ́ ń fowó ṣe, nǹkan tó fà á tẹ́lòmíì ò ṣe lákòójọ nínú wọn, ṣùgbọ́n kò sẹ́ni tó tì dáhùn àwọn ọ̀rọ̀ kan tí Kúnlé Ayànlọ́wọ́ sọ, tí ó fi di pé Abedan náà wá sọ̀rọ̀ lé lórí pé àfi kí wọ́n dáhùn sí ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ pé èèyàn ń bọ́ṣọ lẹ̀, aṣọ téèyàn ti làágùn sí, wọ́n gbà á lọ́wọ́ èèyàn, ó lágbára díẹ̀. Àfi kí wọ́n jáde kí wọ́n ṣe ìdáhùn sọ̀rọ̀ yìí. Ẹ já gbóhun tí Abedan sọ lórí àwọn ọ̀rọ̀ yìí.
Ẹni kí n bẹ̀rù Allah, bẹ́ẹ̀ ni Allah náà ló tó bẹ̀rù, mo bá gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run. Gbọ́n question mi pé, sir, Mr. Ayo Jamiu, UK promoter, bí ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, ìjẹ́ yìí níbẹ̀rù Allah yìí? Mr. Ayo Jamiu, ṣé ẹ níbẹ̀rù Allah? Lémi àtẹ̀yìn, ṣé ẹ sọ pé ẹ níbẹ̀rù Ọlọ́run? Kí ni ìsìtàkì níbẹ̀rù Ọlọ́run? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ̀yin lẹ fà síta.
Ẹ̀yin yìí lẹ put pressure on Mr. Kunle Ayanlọ́wọ́ tí màá fi grant interview yẹn. Ó ń jìyẹ òun dá jìyẹ, kò sọ fún yẹn. Ẹgbẹ́ yẹn náà dẹ̀ fẹ̀rẹ̀ rẹ̀ sọ inú fídíò yẹn pé Ayọ̀ Jamiu Ọ̀kọ́lá yẹn, ẹ má bí bóyá sọ ní o, gbogbo ara gbọ́ pé orúkọ yìí nìkan ló dá nínú fídíò yẹn. Gbàtí mo gbọ́ orúkọ yìí ni mo lọ sórí péèjì yìí. Ta ló gbélé mọ́ yẹn jáde? Bóyá ló mi gbé omi ò mọ bẹ́ẹ̀. Èmi personally, Mr. Ayọ̀ Jamiu, orí péèjì yìí ni mo ti rí lè mọ́ yẹn. Yẹ kó máa bí question. Ẹ fẹ́ máa defend Alhaji Wasiu Ayinde, fine, ẹ ti defend Alhaji Wasiu Ayinde torí ẹ̀yin náà iṣẹ́ lọ́la, ẹ ti iṣẹ́ lọ́dọ̀ Alhaji Wasiu Ayinde rí. Ara ṣe ẹ̀yin náà lè ṣe ṣe lọ torí bẹ́ẹ̀ lẹ́sẹ̀ bá Alhaji Wasiu Ayinde, ẹ̀ lu omele, ẹ̀ lu agogo, ẹ̀ lu ṣẹ̀kẹ̀rẹ̀, ẹ̀ lu sákàrẹ̀, ẹ̀ lu yálù, ẹ̀ dẹ̀ gbérin. Messenger lè jẹ́ Alhaji Wasiu Ayinde. Wọ́n máa ràn yín ṣẹ́ ni kẹ́ lọ sí tìrìbù, àbí kìí ṣe bẹ́ẹ̀ ni? Kálájì jẹun, kẹ́ bá kábọ̀ lọ sí kitchen. Bẹ́ẹ̀ àwọn onísọ́gbọ̀n ọ̀kan tó máa dàbí ọ̀rọ̀ bí èbù àní bu yín, torí I know you are elder man, ẹ dàgbà at 64 years old. Ẹ ṣì rí, ẹ sì gbádùn ọmọ ọdún 11 lọ́wọ́ mi tí máa ń búra pé mo ṣe èrè kí n máa búru yín tẹ́mi fẹ́ dàgbà ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ìgbà tẹ́ pèmí ní mi ò kí n bẹ̀rù wàhálà, ẹ kí n béèrè point mẹ́rin wọ̀nyí, point yẹn mo tún bí ilé.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ tó lágbára ni o. Àwọn ìbéèrè kàǹkàkàǹkà náà ni Abidan béèrè tó ní kí Ayọ̀ Jamiu dáhùn sí, káwọn ọmọ lẹ́yìn Wàsíù náà káwọn náà dáhùn sí ebe kí wọ́n fọ̀rọ̀ ipa àti kọ́lé ní 32 years àbá àti ìkọ́lé nìkan fílẹ̀, kí wọ́n dáhùn sí àwọn ìbéèrè tí ń peni níjà tó jẹ́ wípé àwọn ìbéèrè àkọ́ṣe hà ni.
Ìyẹn máa fi ẹ defend, ẹ prove Alhaji Ayinde is not innocent. Ìṣe pé nìkan ti kọ́lé akọ́lé, ìyẹn kọ́ là ń sọ. Question kìíní, ẹ máa wo Mr. Kunle Àyànlọ́wọ́ ní pé tí àwọn bá play tán, àwọn máa ń bọ́ṣọ tán àti làágùn sí. Ó ní kò sọ pé mo máa ń bọ́ṣọ o, èèyàn kan ló ń jẹ́ mo a máa ń ó kó gba àwọn báàgì yẹn kó a máa ń bọ́ṣọ tá a bá fi ṣe tá a ti làágùn sí, a máa ń bọ́lẹ̀, àwọn ló máa ń kó lọ. Ọ̀rẹ́ statement yẹn mú ẹ̀rí wá, kì í ṣe èmi àwa, àmọ́ definitely ó mú ẹ̀rí wá to include all the band boys. Ẹgbẹ́ band boys yẹn kọ́ defend pé ṣé wọ́n máa ń bọ́ṣọ wọn àbí wọn ò bọ́ tó bá parí eré, torí ẹgbẹ́ yẹn ó sọ̀rọ̀ yẹn pẹ̀lú ẹ̀rí tó mú, tó so ẹ̀rí mú. Ìyẹn mo expect káwọn ọmọ Alhaji Wasiu Ayinde tó ń sọ̀rọ̀ yẹn kọ́ try láti debunk. Tó bá pè mí, màá ní wá, èmi máa kọ́ṣọ tèmi lọlé o, èmi èkọ́ṣọ mi lẹ̀ tí wọ́n á dẹ̀ prove ẹ̀. Ìyẹn ní ṣẹ́ni pé ó mú prove, ó mú witness dání wá, ẹ̀ kọ́ prove ẹ̀, kọ́ sọ̀rọ̀ pa yẹn. Question kejì, Mr. Kunle Àyànlọ́wọ́, wọ́n ní wọ́n pe àwọn káwọn wá ṣe prayer torí àwọn tó kú bẹ́ẹ̀. Ìgbà tó máa dé, òun pe ẹnìkan nínú band, kò dákọ ẹni yẹn. Wọ́n ní ṣùgbọ́n ẹni máa sọ, ó ní àwọn pásítọ̀ kọ́ o, àáfàá kọ́ o, babaláwo náà pè àwọn fún. Ó ní wàá dodge, òun ò lọ. Ó ní but later Alhaji wa ń bínú gbà tó ń dé, Alhaji ìlú lọ́wọ́ òun. Ó tún wá sọ pé Alhaji wa, ó ní ó tún wá mú, ó tún mú ẹnìkan ẹ̀rí kan dání. Ó ní nígbà táwọn á bí Alhaji, àwọn àtàbàdì kan wá lọ bá Musiliu Haruna Ìṣọ̀lá, ẹ̀rí nìyẹn o, pé ẹ lọ bá mi bẹ Alhaji. Ó ní Musiliu Haruna Ìṣọ̀lá pé tó ń bá lọ bára yé yìí, ó máa tú bí ejò ni. But later Musiliu lọ bá Alhaji Wasiu Ayinde. Alhaji ní pé àfi tó ń bá fẹ́ wọnú báàdì yẹn padà o, àfi kó wò ó lọ sọ́dọ̀ kó wọ́n wọn aláwo yẹn lọ. Ètùtù tí wọ́n ṣe fáwọn band tó kù, another witness fún àwọn band.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ tó lágbára ni o. Àwọn ìbéèrè kàǹkàkàǹkà náà ni Abidan béèrè tó ní kí Ayọ̀ Jamiu dáhùn sí, Káwọn ọmọ lẹ́yìn Wàsíù náà káwọn náà dáhùn sí i pé kí wọ́n fọ̀rọ̀ ipa àti kọ́lé ní 32 years àbá àti ìkọ́lé mẹ́kàn fílẹ̀, kí wọ́n dáhùn sí àwọn ìbéèrè tí ń peni níjà tó jẹ́ wípé àwọn ìbéèrè àkọ́ṣe hà ni.
Alhaji sọ fún pé Ẹ̀tù tí wọ́n ṣe, wọ́n gbọ́dọ̀ ṣe fóun náà. Ṣe pé gbogbo ọ̀rọ̀ yẹn ó mú àwọn tó yẹ kí wọ́n béèrè, kí wọ́n free wa, kí wọ́n tẹná sí fún wa. Kò rí bẹ́ẹ̀ o. Kí mùsùlùmí náà jáde pé mi ò bá yìí sọ̀rọ̀ o, kí wọ́n ní bẹ̀rù Ọlọ́run ni o. Òun dẹ̀ lọ sọ́tà lọ rí babaláwo. Ẹ̀ rántí pé mọ́ ẹ̀yìn nípò òun ò tí ì dákọ̀ babaláwo bẹ́ẹ̀, babaláwo tó popular ni. Ṣùgbọ́n tó bá tó àsìkò àti ṣu fùrọ̀ àlà mọ́ mi nígbà tí mùsùlùmí àwọn ìjọba bá jáde láti debunk, táwọn ọmọọṣẹ́ bá jáde láti debunk Mr. Yokunle, I be first láti dárúkọ babaláwo. Babaláwo náà jáde aṣọ títí ẹ̀ sódi méjì. Question kẹta, ó ní páálí mẹ́ta ló wà lọ́wọ́ Aláàjì. Kò yóò ìyóò wítẹ̀sì dání. Páálí òun mẹ́ta ẹnìkan ló sọ ló wà lọ́wọ́ Aláàjì tàlàjì òfòhùn bíi méjì sí mẹ́ta. Ọdún ọ̀rọ̀ wà lórí páálí yẹn. Next video mi máa clear ń bẹ̀, máa jẹ́ kẹ́ gbọ́ lórí páálí mẹ́ta yẹn, máa clear lórí ẹ̀. Ọ̀rọ̀ ti wà lórí ẹ̀, máa gbé wá. Ẹ sọ yẹn, ẹ wá ń jáde, ẹ̀yin lẹ gbélé, ẹ̀yin lẹ gbogbo ayé mọ́rún létí mọ́ ìkọ́ ẹni wá ẹni náà lẹni ká kàmọ́ bàtà tó jẹ́ tẹ́lẹ̀ tánà kọ́lé. Mo dí ẹ̀yin Mr. Ayo Jamiu, ẹ gbélé gbogbo àwọn tẹ́ kó jáde tó ń ṣe fídíò yẹn, ẹ bá wa gbélé wọn jáde bẹ́ẹ̀ ṣe gbélé Mr. Kúnlé Àyànlọ́wọ́, bẹ́ẹ̀ ṣe gbé jáde. Mo dí ẹ̀yin, ẹ gbélé wọn jáde. Ìyẹn nìkan kọ́, ẹni onílù tó lù fún superstar tẹ́ ẹ bá mọ̀ kó kọ́lé, ẹ gbélé ẹ̀ jáde káfíwélé Mr. Kúnlé Àyànlọ́wọ́. Lọ́dílé Mr. Àyànlọ́wọ́, máa clear ọ̀rọ̀ lórí ẹ̀, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ lórí next video. Bó ṣe kọ́ 32 years tó lò, máa sọ gbogbo ẹ̀ bó ṣe jẹ́ lórí next video mi. Kò yẹ yín, èmi ò kí sọ àti màrí mo tán náà, mo lè máa mú point ni. Point mẹ́ta yìí òun là ń bá yín sọ. Mr. Ayo Jamiu, I dare you to prove us wrong. Tẹ́ bá fẹ́ káwọn ọmọ Wasiu Ayinde tí wọ́n ń sọ̀rọ̀ tí pé àwọn kọ́lé, ẹ mọ́ sọ̀rọ̀ lé fún wa, torí ẹ tẹ́ bá tẹ́ fẹ́ proof lónírọ̀ yìí, òun náà kọ́lé, ẹ fowó ṣe dáadáa, òun náà fowó ṣe dáadáa, ìyà ò jẹ́mọ̀ yẹn náà. Point mẹ́tẹ̀ẹ̀ta yìí òun lèmi já fún o. Mr. Kúnlé, Mr. Ayọ̀ Jamiu, ẹ bá wa tàmọ́lẹ̀, ẹni kẹ́wọ̀n yẹn kọ́ debunk ẹ̀, ìyẹn la fẹ́, torí Mr. Kúnlé sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí. Aláàjì ní kó wa babaláwo yẹn lọ, ètùtù tí babaláwo yẹn ṣe fáwọn tó kù, àwọn báńkì tó kù, ọmọ náà ṣe fún òun náà, àwọn báńkì lọ́wọ́ àjọ, àwọn ẹ̀kọ́ jáde sí pé irọ́ ni o, àṣetutù o, wọ́n debunk ẹ̀. Aṣọ tá a bá wọ̀ fi ṣe play, àmọ́ kèésì ònìkan kò lóònìkan o, ní ìpè gbogbo band ẹ̀ prove ẹ̀. Mr. Akure, bóyá fẹ́ kẹ́ tún defend kankan, fẹ́ kẹ́ tún kankan.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ tó lágbára ni o. Àwọn ìbéèrè kàǹkàkàǹkà náà ni Abidan ń béèrè tó ní kí Ayọ̀ Jamiu dáhùn sí, káwọn ọmọ lẹ́yìn Wàsíù náà káwọn náà dáhùn sí ebe kí wọ́n fọ̀rọ̀ ipa àti kọ́lé ní 32 years àbá àti ìkọ́lé mẹ́kàn fílẹ̀, kí wọ́n dáhùn sí àwọn ìbéèrè tí ń peni níjà tó jẹ́ wípé àwọn ìbéèrè àkọ́ṣe hà ni.
Late Ashanti Sole ló play fún, ó wá lọ play fún Wasiu Ayinde, Fọlájú Wasiu Ayinde. Ewu oṣó làwọn máa gbé story inú tó máa ń ṣe ẹnu group yẹn, yóò máa gbé fáṣántì ṣe pátá tí wọ́n sọnù náà táṣà ti bẹ̀rẹ̀ pé òun lọ́mọ síbẹ̀, owó ikú mọ́gbọ̀n tó ń ṣẹlẹ̀ ẹnu group yẹn. Bẹ́ẹ̀ ṣe ló mo believe pé ewu oṣó ló máa sọ̀rọ̀ inú bàjẹ́ fáṣántì. Òun náà ló tún máa ń sọ wọ́n àjí Wasiu Ayinde, ló tún máa update gbogbo program bí Àṣàntì ṣe ṣe, gbogbo live Àṣàntì ló máa sọ wọ́n àjí Wasiu Ayinde, ló máa sọ ẹnu group. Ó ṣàbòsí. What goes around comes around. Ìgbà tí tiẹ̀ máa dé ńkọ́, ó ti bá Àyìndé ṣiṣẹ́ for long time. Àyìndé ò mú travel Mọ́ ìwà lọ ṣe, ó wá lọ fún wa rẹ̀ ṣe passport, ó wá lọ apply for American visa. God so good, America fún ní America embassy, wọ́n fún ní 2 years visa. Nígbà tí rumour kọ́dọ̀ Àyìndé pé Ewu Oṣó ti gba visa sórí pálí ẹ̀, pé Ewu Oṣó gba visa sórí pálí ẹ̀, kí lẹ́yìn ní ṣe? Àyìndé pé Ewu Oṣó, ó ló máa tẹ́ kọ́mọ̀, oníkọlà mú pálí yẹn wá. Àyìndé gba pálí yẹn lọ́wọ́ Ewu Oṣó, kí Ewu Oṣó jáde kó búra, kó prove mi wrong. Visa àti visa àti pálí, èwo ni Ewu Oṣó fojú rí inú ẹ̀? Visa yẹn ṣó sì valid àbó ti expire? Ẹ jáde kẹ́ debate yẹn náà fún wa. A sí pẹ̀lú yìí o, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti dẹ́ ní sinmi, gbogbo secret tó ń lọ́nu gúrú yẹn làwọn náà máa gbọ́, àyè máa gbé jáde. Gbogbo ẹ̀ làwọn máa gbọ́, làwọn máa gbé jáde. Kí ló ṣẹlẹ̀ sí visa Ewu Oṣó? Ṣé Àyìndé tó travel America, ṣé kò expire? Passport yẹn ń kọ́? Mr. Ojami, ẹ máa gbé jáde, ẹ prove me wrong. Ṣé pé mi ò bú yín at 64, ẹ gbòòdì ọdún 11 lọ́wọ́ mi.
Drop your comment. Remember to like, share and follow us. Thanks for watching.